Láyé tá wá orí bá wa ṣe, kẹ́lẹ́ dápín wa lérè, ká má ṣe tọrọ jẹ, ká má ṣe rìn ṣẹ̀ṣẹ̀ délé olódì tọrọ ẹ̀wọ̀n. Ọ̀gbun láyé yìí, oko ìka. Láyé tá wá orí bá wa ṣe, kẹ́lẹ́ dápín wa lérè, ká má ṣe tọrọ jẹ, ká má ṣe rìn ṣẹ̀ṣẹ̀ délé. Oko ìka oníbalẹ̀ kó má ṣe bà nǹkan jẹ́. Ọ̀rọ̀ yìí dọ̀wọ́ rí kó rí má jájìyà o, ká má ṣe mọ bójì ọmọ o láyé tàwa o. Ajagunmalè olúwo ọ̀run ò bá wa ṣe. Oko ìka kó má ṣe bọ́mọ mi, oko tájù síwájú àmọ́ bá lọ́jọ́ kan. Ìwà ọwọ́ wa kó má ṣe kú pa wá. Orí mi gbà mí o, má jẹ́ n ṣọ̀fọ̀ ọmọ. Oko ìka, oko ìka, oko ìka kó má wọlé mi o. Oko ìka, oko ìka, oko ìka kó má ṣe bá mi bọ́mọ mi. Láyé tá wá.
Bójú bá yẹjú.
Ohun wọn yẹ.
Èmi ló ṣe díẹ̀ ní.
Ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́, kí ló kù? Díẹ̀ ní. Kí ló kù? Ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́. Kí ló kù? Ọgbọ́n ọjà, ṣọ́gun ọjà, èso ọjà, ìjọba ṣẹlẹ̀ ń lé wọn. Ẹgẹ́ ìlú ọwọ́ ti jí kọ́, wọ́n ti jẹ́ ẹgẹ́ ìlú tán. Ẹgẹ́ tí mo rò pé ó ń tà, ìfi sọ gbèsè tí mo jẹ, àwọn jí kọ́. Ẹni ṣẹ̀rẹ̀ lẹ́ẹ̀fún mi, yóò fojú sunkún ọmọ mi. Ọgbọ́n ọjà, ṣọ́gun ọjà, ìlọlẹ́ ṣàgbọ́n ni lọ, ìlọ líli. Ọkọ mi lẹ́kọ̀ọ́, ọba láyé jẹ́, ìdígbà, ṣọ́gun ọjà, ìdígbà, májọ lọ, májọ lọ.
Yéèní, Yéèní, Yéèní ooo. Kí lẹ ṣe? Kí lẹ ṣe? Kí mọ́jọ lọ bí ibò. Ìyẹn ní ó kége òun ní í ṣépè tó tó ilé ẹ ogun ní sí ní kó èpè sí ní ìjà ẹ képe mọ́ ọbẹ̀ ní kó ẹ sọ.
Mo mẹ́ ní kó ẹ̀gẹ́ rẹ̀ o.
Mo mẹ́ ní kó.
Mo mọ̀.
Táǹkò.
Ajíbìkẹ́ ni o.
Ajíbìkẹ́ ló lè.
Ọ̀rọ̀ sọ pé mo ní ìdí. Kí mo kọ́ tẹ̀ sọ? Ajíbìkẹ́, Ajíbìkẹ́ ọkọ̀ lọ́jà, ọlọ́kọ̀ lọ́jà. Ajíbìkẹ́, ó ṣorí burúkú wọlé. Ṣàgó ọjà, ọ̀fọ̀ ọjà.
Oko ìka oníbalẹ̀ kó má ṣe bà nǹkan jẹ́. Ọ̀rọ̀ yìí
Ẹ kú ojúmọ́ o.
Kórí má jájìyà. Igi tán iná kú.
Èwo ló fariwo? Kí ló ṣẹlẹ̀? Ọmọ nìyí, kí ló sọmọ mi? Wọ́n bẹ́ẹ̀, wọ́n bẹ́ẹ̀ jẹ́. Ọmọ nìyí, ọmọ nìyí,
Onígbèsè òfin bá mọ́.
Ọmọ nìyí,
Onísọ̀nù ráwọ̀.
Ilẹ̀ kí ni sí ọ? Ọmọ nìyí,
Òròmọdìyẹ fìyà rẹ̀ sílẹ̀ o.
Ọmọ nìyí, ọmọ nìyí, ọmọ nìyí,
Ìbànújẹ́ ńlá ní fàbí ẹ̀mọ́. Kí mọ̀jẹ̀sí tójú ọ̀run.
Ayé mi o, nínú ọmọdé mọ̀dára mọ̀dára mọ̀pọ̀ ikú tẹ̀lé.
Adániwáyé o, yìí
Ọmọ nìyí, ọmọ nìyí, ayé mi o, dẹ́bìtà, ayé mi o, nǹkan sẹ́mi mo dára, nǹkan sẹ́mi, nǹkan ti sẹ́mi o.
Elédùà Ká má ṣe rògùn ọ̀fọ̀ láwùjọ wa.
Èmi.
Alájẹfẹnunu lẹ̀ bí ẹ̀dí ẹni.
Bá wa fòpin
Mo ní kẹ́ ẹ bá ń rólé. Torí ẹ pẹ́ yìí nígbà ẹ̀kẹ́ ti fọ́ ti lé. Mo ní ẹ bá ń síjìbọn mọ́ mi.
Kọ́mọ ní ilé di ohun àmúyangàn láwùjọ. Torí ẹ pé ìlọ gbàgbà ti gbára ayé. Àṣetorí àtijẹ́ yìí ni. Asáwọ̀ èké láwọ̀ yín.
Èèwọ̀, kàkà kí n ṣàwó ṣèké máa bá àwọn àwo èrèbé tí aṣọ dọ́gba nímọ̀ rẹ̀.
Àìsè gbé gbogbo ẹni sọ̀hún. Ẹ̀yin akọ́fà mọ̀ kọ́fà pé ẹ̀fà ìkọ́fà yẹn fi bà tèmi jẹ́. Ẹ̀fà ìkọ́fà yìí ẹ fi pa lọ́mọ. Ọmọ ní ìtẹ́ pé tí kú bá pa lọ́tún, tí bá pa lọ́sì, kò ní dọ́dọ̀ rẹ̀. Ọmọ ní iná ti filẹ̀ sásọ́bọ́ra yìí o. Àwọn mi ti rẹ̀ wọlé ẹ̀ta. Ìkà mọ̀ ní o. Ẹ̀yẹ lẹ́ni tá a bá máa pè láwọn eré. Èyí tẹ́ ẹ wá ṣe. Bí n bá rólúgbọ́n, wọ́n wí. Bí n bá rẹ́rẹ́sà, wọ́n rò. Pé odò ajagun mọ̀lẹ́kọ́lẹ́ títẹ̀.
Ajagun mọ̀lẹ́ gbà wá o.
Ẹni o. Ń tẹ́ ṣe fọ́mọ mi tẹ́ pé kò ní kú mọ́. Ń tẹ́ fi tú mi jẹrẹ tẹ́ pọ́ ọmọ ní ìyẹn ò ní filẹ̀ sásọ́bọ́ra. Ìbáyé lomi tẹ́ tún pa. Kẹ́ ẹ máa fún ọ inú. Ẹ̀yin nu ọlọ́nu. Ẹlẹ́dùnmọ̀rẹ́ ó ṣèdájọ́ láàrin mi.
Ìyẹ́ fìyà rẹ̀ sílẹ̀ o. Ìbànújẹ́ ńlá ní fábíàmọ́. Kí mọ̀ jèsì tójú òbí.
Mo tẹ́kù.
Adániwáyé ọ̀rọ̀ yìí dọ̀wọ́.
Balẹ̀balẹ̀ ní kirikiji gbàgbó. Bọ́ọ̀kùn bá kun àwọn kọ̀ǹkọ̀sọ̀ wọn agbálẹ̀. Ẹ̀yin eléré ọmọ o, bẹ́ẹ̀ bá ń bẹ nígbèrí òkun kẹrọ wá. Bẹ́ẹ̀ bá ń bẹ nígbèrí ọ̀sà ẹ̀rọ wá. Bẹ́ẹ̀ bá ń bẹ lágbede méjì òun ayé, ẹ jẹ́ awo nípe awo, nítorí awo kì í pa wá ìjẹ́. Bí mo bá pè yín dandan ni kẹ́ ẹ jẹ́ mi. Àjà kì í mì kó lórìṣà ó má jẹ́. Ẹ jẹ́ mi nípe tèmi. Ẹ̀yin eléré ọmọ o.
Ìwà ọwọ́ wa kó má ṣe kú pa wá.
Èmi ló ṣe fún yín tẹ́ fẹ́ fà pa. Ó ti jẹ gbogbo èlùbọ́ tán. Ó jẹ́ èlùbọ́. Bẹ́ẹ̀ni. Tá a ṣílẹ̀kùn mi lẹ̀. Kò sẹ́ni ṣílẹ̀kùn. Ó jẹ́ mọ́ ẹ̀rọ wọ́n ọmọlọ́lá bá ń jẹ́ gba wá fún mi nìgbò. Ó ti jẹ mọ́ jù. Ẹ filẹ̀ ẹ filẹ̀. Ó ti bóyá ló jẹ lẹ́yìn. Èrí ni mo gbé fún ọ kí tó kú òlé kó sú ọ. Èdè tí mẹ́ta ọmọ mi ó jẹ ọmọ gbogbo rẹ̀ ó jẹ́ tán. Má wọnú ilé mọ́. Má wọnú ilé jẹ́ èlùbọ́ mọ́. Ọgbà má jẹ́ èlùbọ́ mi mọ́. Má wọnú ilé mọ́. Ìwà lóye. Ìwà lóye. Mo dáná. Ìwà lóye.
Ètò ní lọ lásán ò kó máa jà. Kéèpè má ṣe jà mí, kó má ṣe jọ ọmọ mi.
Ọkọ mi ìwà lóye. Ìyá mi bóò ní kó rẹ jẹ́ pẹ̀lẹ́ sí òrera. Dákun ká tó mọ gbalé lọ bá ń lọ́dọ̀ ìyá Àjọkẹ́ kó nírú tí mo rún wọn lọ́jà kó bá ń gbà wá ká fi rò fọ́ mọ́ pẹ́.
Oko ìka kó má ṣe bọ́mọ tàbí ká má ṣe mọ bójú ọmọ o láyé tá a wá o Èdùmàrè adẹ́ẹ̀dáadáa kún gbọ̀rọ̀ wá rò.
Dákun mọ́ sunkún mọ́ kẹ́kọ̀ọ́ yìí ó mọ̀ bọ́ dá ìsàn sí ọ̀la. Kò sẹ́ni tó bá dání wáyé kó rí kú ọmọ. Kò sẹ́ni tó bẹ Elédùà kẹ́lẹ́yẹ rẹ̀ ò síwájú. Dákun.
Odidi ọmọ kí mọ́ o, Elédùà ò ṣe dáa. Ó ṣe máa gbọmọ tèmi lọ́wọ́ mi. Ẹ̀rọ tó jẹ́ ìlú bá mi mọ̀ náà. Ló bá ti wá dóye mọ́ lọ́wọ́ ẹ̀ rí pé nǹkan ti ṣe mí.
Àjíbíkẹ́, dákẹ́ ẹkún sísun. Mo sunkún mọ́, dákun torí Elédùà, mo sunkún mọ́.
Kẹ́ni ẹ má sunkún mọ́, odidi ọmọ sọnù lọ́wọ́ mi ẹni mo sunkún mọ́. Ó dẹ̀ máa pè kó dà yín lọ. Ẹ pẹ́ fún mi kó jẹ́ mi o.
Ṣe sùúrù. Ṣe sùúrù.
Àjíbíkẹ́, Àjíbíkẹ́.
Ẹ wo ṣe wò.
A ò ní fìrù rẹ̀ gbà ó ṣe o. Ẹ kú ọ̀rẹ́ yín o. A ò ní fojú sunkún ọmọ ẹ ṣeun o.
Déní, o ò ní lórúnkún ẹjọ́.
Elédùn ò ní jẹ́ orógun ọ̀ràn.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, kí lẹ̀ ń bẹ̀ mí fún? Kí n mo ṣe? Tẹ́ bá tẹ̀ fẹ́ kí n gbọ́ nǹkan kan lẹ́nu yín, ẹ kọ́kọ́ jókòó ná.
Ó ní àjókòó. Ó ṣeun Déní. Lórí ọ̀rọ̀ Ajíbíkẹ́ yìí ni olóńgó ń bolongo sí é, ẹyẹ ń tùyẹ ara wọn, eré kí wàá lẹyẹ ń bẹyẹ ṣe tí wọ́n ń fara wọn láṣọ ya. Lórí pé ó jí ọlẹ́gẹ̀ẹ́ kó a sì ti bẹ̀ ọ́, olóògbọ́ ó ní yóò fọmọ di àwọn ọmọ rẹ̀ ní ti ń kú yìí o.
Ẹ àti tẹ̀bí, irú ọ̀rọ̀ wo ló ń bá mi sọ? Èmi kí ló ń tàn pọ́n nǹkan tí mi ì ṣe mọ́ mi? Lóòótọ́ sọ ni pé mi ni mo pọ̀ máa Jíbìkẹ́. Ẹ má tún sọ bá wọn.
Déèní Déèní, ẹni ọ̀rọ̀ kàn rẹ̀ tó ní ọkàn wọn nítorí òun ni ò mọ ohun tó kàn, ẹ̀bẹ̀ là ń bẹ̀.
Ẹ jọ wọn ò ní bẹ̀yìn lẹ́bẹ̀ẹ́ ìka o. Irú ẹ̀bẹ̀ wọn lẹ́ ń bẹ̀ mí? Ìbínú tí mo bí lọ́jọ́ òun, ìbínú orí asán ni o. Ìmọ̀ nǹkan kan nípa ọ̀rọ̀ ọmọ Ajíbìkẹ́ o. Ìmọ̀ nǹkan kan nípa ọ̀rọ̀ ọmọ Ajíbìkẹ́ rárá o. Èmi kọ́ mo pọ̀ ọmọ rẹ o.
Déní, ọmọ nǹkan kan ń pa rẹ̀. Ó dáa o, àtòmọ́ àtòmọ́ gbà ṣèbówó ẹ̀gẹ́ ni gbowó rẹ̀ á dá padà fún ọ.
Wọ́n parọ́ nǹkan tẹ̀sẹ̀ mọ́ yín. Bó bá jẹ́ pé èmi Déní ni mo mọ̀ kankan nípa ọ̀rọ̀ ọmọ Ajíbìkẹ́, kí gbogbo ohun tí mo bá ń wá pátá.
Mọ̀ ṣe pé, mọ̀ ṣe pé, mọ̀ ṣe pé.
Déní, ó sọ kan ní í ṣe lọ́wọ́, ó tún sọ mí.
Mọ̀ ṣe pé.
Ọ̀dà mo sì pé mọ́.
Ìmọ̀ nǹkan kan.
Ó mọ nǹkan kan.
Ọ̀rọ̀ orí àwọn lásán ni.
Kì í sọ̀rọ̀ orí àwọn.
Ẹ̀bẹ̀ là ń bẹ̀ kó o gbọ́ o. Gbọ́ o.
Ìmọ̀ nǹkan kan o, ẹ dìde ọmọ lọ. Ẹ wọ́n lọ. Ẹ wọ́n lọ. Mo ní ìmọ̀ nǹkan kan.
Ó ní àmọ́ lọ.
Láyé Olúgbọ́n nílẹ̀ yìí òye.
Ìyá yìí ó yá.
Bábọ́dé Ògúnjìmí, ilẹ̀ ti sú, mo dábọ̀ jẹ́lẹ̀ mọ́kọ́ tó máa lọ.
Ẹ wo ẹjẹ mọ́ relé. Ẹ mo ti pẹ́ ǹgbẹ́ ó ṣe díẹ̀.
Láyé Àrẹ̀sà nílẹ̀ yìí ẹ̀gbọ́.
Ògúnjìmí, ọdẹ tí perin yìí tí pẹ̀fọ̀n ní ọ́.
Ẹ lóòótọ́ ni. Ṣé ẹ rí ara mi, ẹ̀mí mi, àtorin tí ń jáde lẹ́nu mi, gbogbo wọn náà ti wà nílé ẹjẹ́ ń lọ yọjú síyàwó àtọmọ mi.
Bábọ́dé, agbọnrin yọ papò mi o, kètí ìpè nínú mẹ́wàá yọwọ́ mú omi, okùn mẹ́ta kí pé báyìí. Ó bá ń dábọ̀ bá mi pa mẹ́ta yòókù ọ̀ tó máa lọ.
Ẹ wo ẹ oyún dìgbà tí ń bá dé nípa nǹkan kan mọ́.
Láyé Àrẹ̀sà nílẹ̀ yìí
A ní mo fẹ́ mọ orílẹ̀, ẹ wo ẹ bá mú owó tẹ́ ẹ fẹ́ fún mi, ẹ jẹ́ mo bá tèmi lọ.
Ẹ ọjà mádùú àkọ́ tó máa lọ. Àdélébáre, àrìnàkóre, àkòyábí.
Ẹ àṣẹ. Àṣẹ bá mówó ẹ jẹ́ mọ́ ọ lọ.
Bábọ́dé èsì pín ní o.
torí fi mọ́ kedere kílẹ̀ ó tó.
Ah, mo dáràn. Ẹ lówó lọ́wọ́ lẹ wá dá mi dúró látàárọ̀. Kí ló dé tẹ́ mo ń ṣe báyìí?
Ọba ńlẹ̀ ń gbọ́ ọba sì dé.
Ń bá ńlẹ̀ tí ń bá dé lẹ́ẹ̀ náwó lọ́wọ́ tẹ̀ mówó lẹ̀ tẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà bí
Ojú ọ̀run òwú kókó héré
Ìpàdé ya bí oyin o,
àṣà.
ihéré, ọ̀nà ìgbàlè ò ṣeé kù gìrìwọ̀ fáwọn ọ̀gbẹ̀rì.
àní délé bẹ́kún o.
Adé afúnlápàdé ọmọ òróró ẹwà, ó ń fọgbọ́n nú wówó, ikú ń fọgbọ́n nú wá kiri.
Àjọkẹ́ èyí lọ́ta ìtàn ni.
Ikú mọ̀mọ́ yálé wa, àrùn mọ́ná mọ̀mọ́ ń ṣe yọ̀ dẹ̀dẹ̀.
Dákun yáwọ́ sí òjé.
Ìjì a ò jíire, ìsùn a ò sùn re, ẹbọ ọ̀yẹ̀kúgùn dání fani a máa rú.
Pàtísẹ́ pọ̀ ní omi tó gbé kaná yìí.
Ikú mọ̀mọ́ yálé wa, àrùn mọ́ná má máa ṣe yọ̀ dẹ̀dẹ̀.
Lẹ́yìn tí mo sọ fún yín pé omi tó bá mọ́ ni ẹ mọ́ bá ń fi dáná. Ó dà, á ṣẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀ ní nísìn.
Ẹ̀bẹ̀ lábẹ́ orí, kábínú orí má ṣe dẹrù wa nù. Láyé Olúgbọ́n nílẹ̀ yìí òye.
Nígbà bàbá yín bá dé ní ìsìn, èmi ní ọmọ kanra mọ́. Kò ní mọ̀ pé ilẹ̀ fi gbogbo ẹ̀ falẹ̀.
Láyé Àrẹ̀sà nílẹ̀ yìí o.
Ah! Kí ló dé mi gbọ́dọ̀ lù?
Lúta ni.
Mo dáràn.
Igi tán,
Ọmọlára. Ọmọlára.
Ọmọlára.
Ọmọlára.
iná
Ah!
Ọmọlára.
Ah!
Ìmọ̀.
kú.
Kí ló dé mi gbọ́dọ̀ lù?
Ìmọ̀ mọ́.
Ọ̀pọ̀ alágbára
Ọmọlára. Ọmọlára.
Ẹ bá gbé.
tí ó ní kó fọ́.
Ọdún mi gbọ́dọ̀ lù. Ọdún mi gbọ́dọ̀.
Onírẹsẹ̀ òfin gbá mọ́. Onísọnù ráwọ̀.
Ìyá mi, ṣe bẹ́ẹ̀ lẹ ní àlejò lówó, ohun tá a bá fowó ṣe ń bà tí ń bẹ lọ́wọ́ wa, òun nìkan ẹ ṣe gbọ́rọ̀ mi rò. Ẹ má jà sí mi lórí ìlẹ̀kẹ̀ títà yìí.
Kí mọ̀ Jésù tójú òbí rẹ̀ rọrùn.
Elédùà, mo dúpẹ́ fún irú ọmọ tó fún mi.
Adániwáyé ọ̀rọ̀ yìí
Ọmọ ni, mo gbọ́rọ̀ rẹ̀, àmọ́ ẹ̀rù ìlú yìí ní ń bà mí torí pé òwò kan ni wọ́n mọ̀ sí.
Ìyá mi,
Bá a bá tún tẹra mọ́ ìlẹ̀kẹ̀ títà yìí ní ìsìn, ká tó ṣẹ́jú pẹ́ gbogbo wọn ti gbégbá ìlẹ̀kẹ̀, wọn ti mọ̀ ta.
ẹ má rò bẹ́ẹ̀ ìyá mi. Ẹ já bẹ̀rẹ̀ náà, tá a bá ṣe pàtàkì ọjà wa sí, yóò sọ àwọn èèyàn tí ó bá ara jà.
Kì í ṣàtẹ̀ra mọ́ ìlẹ̀kẹ̀ títà.
Ẹ ṣe bí n ṣe wí.
Ọ̀dà, ti gbọ́. Ọmọ ni ẹni o, ṣé ìwọ náà rí ń tágbàlagbà bá rí lórí ìdùbúlẹ̀, bọ́mọdé bá gungi oró kò lè rí.
Ìyá mi,
Ìdajì owó ọjà wa ní bẹ́ńtà. Ìwọ̀nba ọjà tá a sì ní rèé, ààrẹ ní bèrè kí là ń tà lọ́wọ́ wa.
ìyá mi, ẹ má jẹ́ kẹ́rù bá yín. Alájẹ rẹ̀ ó wà, àwọn tó sì ń jẹ wá lówó wá sanwó wọn.
Àṣẹ o, àṣẹ Elédùmarè o. Ẹ àmọ́ dákun, kí ló fún ọ ní ìdánilójú pé bí ó ti rí nù?
Ọjà tá a bá fowó rà, owó la fi ń pa.
Ẹ dákun ọmọ ni, níbo ló ti mọ́ ń gbọ́ àwọn ọ̀rọ̀ ńláńlá tó mọ́ ń sọ?
Ìyá ọmọ ni, ṣé bẹ́ẹ̀ lẹ bí mi? Ẹnu yín mo ti ń gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí, ẹ̀yin mo fi jọ.
Ọmọ nìyí.
Ìyá mi,
Wọn ò sáà lè ka ọmọbì kan láéláé.
àìkẹ́ yìí náà mọ́bì kan ló ń jẹ́ kẹ́ máa tutù lójoojúmọ́.
Bẹ́ẹ̀ ni, kò sí ọkọ mi. Elédùn ó dá ọ sí fún mi, ó ṣoríire. Sórí ilẹ̀kẹ̀ yìí, àwọn lọ́balọ́ba ni wọ́n máa béèrè rẹ̀ lọ́wọ́ ọba. Wọ́n bá ti wá pé lónìí, wọ́n pé ọ̀kẹ́ márùn-ún márùn-ún tó ti yọ.
Ìyá wa, ìyá wa, ìyá wa, ẹ ní sùúrù. Ẹ má rọ̀rọ̀ kọ̀ débi pé ṣó o fi lò yín. Elédùà tó ṣèyí tó lọ, á ṣe mí.
Nígbò lélẹ́dùn ọ̀sẹ̀ mi. Èmi mo mọ̀ ìyà tí mo jẹ́ kí n tó rọ́mọ òbí. Èmi mo mọ̀ tójú mi rí kí n tó rí gbẹ́jọ́. Mo wá wọ́n mọ̀ ń dàgbà tán. Ikú wá dé wá mọ́mọ́ lọ. Ikú tó kọ́ wọn ni yóò ṣe dá o. Ìyà ńlá ló fi jẹ mí o. Ikú ò sì sọ mí sínú ìbànújẹ́. Ọmọ ní ọmọ ní dẹ́ ọkọ mi.
Ìyá wa, ẹni tí ò tí ì kú ló ní oko òkè ọ̀hún. Ẹ ní sùúrù, ẹ dákun, ẹ má sunkún mọ́.
Ṣé o sì?
Wọ́n béèrè yín níta ni.
Tàbí
Àlàbí.
Kí ló kó fẹ́?
Ó lóun fẹ́ ra iyùn.
Dákun, sọ fún pé òun lọ́jà. Ó sọ fún pé òun ìtajà lóun lọ lọ́jà kókó dákun.
Nígbà yá o.
Igbá òdédé gun ènìyàn ló sọgbà dọ̀gùn. Ẹsẹ̀ òdédé ṣẹ́ òbí ò lọ́wọ́ ọmọ aráyé. Kélédùwà gbà wá lọ́wọ́ ìkà ènìyàn. Ká má ṣe sunkún ọmọ láyé tàwa. Oko ìkà oníbalẹ̀ kó má ṣe bà nǹkan. Èpè òní lọ lásán ò kó máa máa jà.
Ṣé ò sí? Ẹ sùn ni. Baálé mi, ẹ ń ronú. Ìrònú ò máa san gbèsè, àfi ká tẹpá mọ́ṣẹ́. Ká káríbọ náà ò tán sọ̀rọ̀ ẹni, àfi ká kún fàdúrà.
Àdúrà, aya mi, ọmọ mẹ́rin lélẹ́dùn àjogún fún wa. À ń jó, à ń yọ̀, a ní kélédùn àjọ dirú kan dìgbà fún wa. Ṣàdédé ni méjì fò ṣánlẹ̀ tí wọ́n lọ.
Látìgbà náà ni mo ti bẹ̀rẹ̀ sí ní gbìyànjú. Kélésì.
Wọ́n yín bọ́rọ̀ mi.
Ọ̀rọ̀ yìí náà ni aya mi, mo sá kẹ́kẹ́ ogún, mo bàgbàjà ọgbọ̀n, mo ṣiṣẹ́ lọ́sàn-án, mo ṣe lálẹ́. Ṣé bí nítorí kí o lè finú ṣoyún kó o sì fẹ̀yìn gbọ́mọ pọ́n ni? Àmọ́ kò sí, gbogbo ohun tí mo ṣe pàbó ni. Ó wá ní mọ́ ronú.
Ẹ wò, kó lè dá nǹkan kan o. Bẹ́ẹ̀ ni, àfi ká gbàdúrà kí méjì tó kù lẹ̀ kó dirú dìgbà mọ́ wa lọ́wọ́.
Kí ló dé? Ṣé nǹkan kan ń ṣe ọ́ ló sọ fún mi ni? N tẹ́mi tí ẹ̀ ń rò ní bóyá kí n gbé ọ lọ́dọ̀ àwọn eléwé ọmọ kó bá ń fọnú rẹ̀, ẹ kóyún lè dúró kó o sì lè bímọ.
Iṣẹ́ rántí ọjọ́ sí.
Ẹ kú ilé o.
Baálé mi, ẹ káàbọ̀, ẹ kú àtàrọ̀.
Ajíbìkẹ́, bóò ni? Àgbo ìwọ lọ́wọ́ làwọn ọ̀rẹ́ yìí.
Àgbo kóyún ọmọ jù láàánú.
Dúró kóyún ọmọ dùlà.
Bẹ́ẹ̀ ni baálé mi.
Ajíbìkẹ́, wọ́n mọ̀ sọ fún mi pé n tó ń sọ látẹnu bíi ijọ́ mẹ́ta yòó tọ́mọ̀ ni.
Òótọ́ ni. Torí yín gan mo ṣe fẹ́ máa gbé. Tọ́lá lè ní sílẹ̀ nísìn, kẹ́tì mọ ní kólúwa rẹ̀ ọmọ ẹ̀yìn wa. Bẹ́ẹ̀ àwọn tí mo tò kalẹ̀, kọ́lọ́n bá mi sọ wọ́n di irun di gbámọ́ mi lọ́wọ́.
Ajíbìkẹ́, ìwọ ò mọ̀ pé kò dá kí n mọ̀ lára ẹ̀ mọ́ ni. Ta ló fẹ́ jogún apó ọdẹ àtìbọn tí n bá rí ibi àgbà rìn?
Baálé mi, ẹ dákun, èwo ni èso ọmọ? Ó dẹ̀ jẹ́ n béèrè ìbéèrè kan lọ́wọ́ yín.
Ẹbí wa o, á dá yín lóhùn.
Àwọn wo ni wọ́n fún lóyè ìyálóde?
Obìnrin.
Ìyálọ́jà nǹkan ta ní jẹ́?
Obìnrin náà ni.
Ẹ dákun, ẹ ṣáà gbọ́ tí ń relú. Ta ló jẹ́?
Ẹ obìnrin ní jẹrẹlú.
Ẹ dákun, kí lẹ wá ń wá ká? Ẹ wò ó, ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tí mo tò kalẹ̀, ó ti tó gẹ́, kọ́lọ́ máa sọ àwọn náà kán dé èèyàn, ń bí nǹkan kan mọ́.
Àjíbíkẹ́, èmi ò sọ fún ọ pé wọ́n ìṣọmọ, àmọ́ nígbà tí wọn náà ka gbogbo ohun tó kà lẹ́yìn, ìjọ sọ pé ta ló fẹ́ jolú ọdẹ? Ẹ kò sínú wọn. Ṣé wo ìmọ̀ yìí pé a gbọ́dọ̀ rí èyí tí ó jẹ olú ọdẹ nínú àwọn ọmọ mi ni tárẹ̀mọ́ bá ti wà? Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Ṣé obìnrin ni wọ́n ràn lọ́nu gbó pé wọnú gbó lọ lọ rí pẹran wá o? Sóbìnrin ni ó lọ pẹran?
Ẹ dákun baálé mi, ṣé dandan ni kẹ́ ẹ bí olú ọdẹ ni?
Dandan ni.
Olóde tẹ́ ẹ ṣe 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 tí yà ń jẹ wá tí ò tó yín láàárọ̀ dalẹ́ ilẹ̀ sún rọjú mọ́. Ẹ wò ó, ń tẹ́ bá ṣe lẹ́sẹ̀ ń bí nǹkan kan mọ́. Ó ti tó gẹ́.
Kí ni ṣe?
Ẹ bá ń gbé ọ.
Kí ni ṣe ọ? Ajíbíkẹ́, wọ́n mọ̀ fọwọ́dà sí yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ mo wí fún ọ.
Ẹ gbàgbé lọ́ọ̀ mi. Ó dáa, agbónu ẹ mọ́ gbé lọ. Alátiṣe mi yóò wá kúnrin ẹsẹ̀ rẹ̀ ni.
Ó wà kúnrin ẹsẹ̀ rẹ̀. Ó wà kúnrin ẹsẹ̀ rẹ̀. Òjẹ́ mọ́ fọwọ́dà sí yẹ̀yẹ́. Ibo ló ń lọ?
Kí ni?
Ìwọ ló tiẹ̀ mọ̀.
Kí ló ṣe yín? Kí lẹ fẹ́ ṣe?
Nítorí kí ló rò pé mo ṣe wúrẹ́ mo ṣe délé?
Torí kí ni?
Ẹ̀sùn rere tá a ṣe lé ní ìbejì ló fi bí ọkùnrin méjì làǹtìlanti.
Tí ì sí máa gbó. Èmi àti ẹ̀kọ́.
Kíníkíni kí ni ṣe?
Ìṣe o, ìṣe o, wọ́n fi mí lẹ̀ o, òfin tí mi mọ́ fi mí ìṣe o, sẹ́ni ó jẹ́ ìṣe jàre.
Bọ́ọ̀bí ẹ̀ kí ni ṣe? Kí ló dé tó mọ̀ sí báyìí gan? Gbogbo nǹkan rẹ̀ wọ́n sọ̀dà gidi sọ̀dà gidi, gbogbo ara ni ó mọ̀ wòyàn pé kí ló dé tí wọ́n ń sọ̀rọ̀ pọ̀ kí ní bọ́ọ̀bì.
Ìṣe, ìṣe, ìṣe fi mí lẹ̀, ìṣe fi mí lẹ̀, fi mí lẹ̀ o.
Ó dàjọ́ kí ni ṣe.
Ìyá wa, kí ló dé tẹ́ ẹ fẹ́ gbìyànjú àdúró tẹ́ ẹ fẹ́ ṣe yìí?
Bàbá tèmi yé mi.
Bíi ti bó o, kí ló dé tẹ́ ẹ lè rọ̀ ìgbẹ́ méjì kẹ́ ẹ tó ṣe é? Èèyàn dé sí ògbèjì kó lóun fẹ́ padà lé.
Padà bíi ti bò, kò sẹ́ni tó rán mi iṣẹ́. Èmi ni mo rọ́ra mi lórí pé àwọn àròlé kiri, ó ní mo di oní méjì, ó di mẹ́ta mọ́ ọ lọ, kẹ́rẹ́kẹ́rẹ́ ọmọ pé mẹ́rin. Gbogbo ògbìyànjú wa pátá láti bá kọ pàbó ní gbogbo ẹ̀ ń já sí. Ṣé ó dìgbà tí Elédùà bá wá gbẹ̀mí mi kí tó wọ́n pàdánù wá yóò kọ́ ọmọ fún ọkùnrin fún mi ni?
Elédùà ò ní gbẹ̀mí yín.
Àṣẹ o.
Àmọ́ ọgbọ́n ẹnìkan ò tó bẹ́ẹ̀ nìmọ̀ràn ẹnìkan ò jọ bọ̀rọ̀. Kí tẹ̀yìn àtọkọ yín ò gbọ́rọ̀ yìí kábi tí ó ti rọ̀ yín lọ́rùn. Torí bá a bá fi lè parí iṣẹ́ tí mò ń sọ ìta àdílé ọmọ yín pa, ìyá wa, ẹ ní gbọ́pá bẹ́ẹ̀ lẹ̀ ní gbọ́pọ̀ mọ́ o.
Kí Kí mo fẹ́ fi pa àti po ṣe? Mo fẹ́ jí pa pínpínpín kó mọ́ làmọ̀ rárá náà ni. Ṣẹ́ẹ̀sì rí tọkọ mi tẹ́ ẹ sọ, mo mọ̀ dáadáa. Bí n bá ti ń gbé kalẹ̀ fún báyìí ló ń bá mi dá padà sí pẹ́pẹ́. Tẹ́lẹ̀ mo ṣe ní dọ́gbọ́n sọ́rọ̀ ara mi.
Ọ̀dà kò burú. Ó ń bẹ lógúnlógún, ó ń bẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Bẹ́ẹ̀ àtọkọ yín bá gbọ́ gbé ọmọ tuntun lé yín, á jẹ́ pé àwọn ọmọbìnrin tẹ́lẹ̀ ti bí òun ni ó padà bímọ.
Ẹ wo, mo fara mọ́.
Kò burú.
Mo dáràn, Ajíbíkẹ́ pa mí po, ó dán tó tó báyìí wò.
Wọ́n balẹ̀ mi, wọ́n bá wọn mọ́.
Ọmọ báwọn ọmọ ọkù níwọ̀. Mo mọ̀ síyàn láyé mi o. Ó dílé ọmọ pa, ó tún wọ́n ń pa mí lọ́mọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Lẹ́mi tí mò ń gbìyànjú pé kí n lọ́rẹ̀ mọ́, àṣírọ́ ni, àṣìṣe ni, àṣìṣe ni gbogbo èròǹgbà rẹ tí wọ́n ń rò pé kẹ́mi ò kọjá lórí àpáta kí n mọ́ nípa. Imú ọmọ ṣèkà mi o, imú ọmọ ṣèkà mi tó jẹ́ ń gbóòórùn àṣebí o, tó jẹ́ ń gbóòórùn àjẹ́ o, tó jẹ́ ń gbóòórùn ká obìnrin o. Ìwọ ó ń pa mí lọ́mọ, ó tún dílé ọmọ pa, ọwọ́ láti ṣe ni. Tí wọ́n bá yan orí àgàn láyé rẹ̀, ipò gbogbo ọjọ́ tó bá ti wáyé kí wọ́n já gàn kó o mọ̀ lọ́mọ láyé tó fi padà, èmi ò yan orí àgàn. Bẹ́ẹ̀ mo wí fún ọ, alátiṣe mi yóò sì mà ti ṣe rẹ̀, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Gbó nínú lẹ́tà àjọ wà yìí, wọ́n fi gbogbo nǹkan sú ọ, èmi mo wí bẹ́ẹ̀ fún ọ.
Oko ìka kó má ṣe bọ́mọ mi, oko tájù síwájú
Àbúrò jọ wá. Bó ni jọ bá ń pàjọ kẹ́nu lé.
Orí mi gbà mí o, má jẹ́ n ṣọ̀fọ̀ ọmọ. Oko ìka, oko ìka, oko ìka.
Ògúnjìmí, orí bíbẹ́ kọ́ lóògùn iná orí. Èyí tó yẹ kó ní bọ́tọ̀ rẹ̀ ó fi ṣáájú òun lè kẹ́yìn. Ṣé ẹ̀rẹ́ bọ́tọ̀ ẹ káàárọ̀, kàkà kó ní ẹ káàárọ̀ ṣé ẹ̀rẹ́ bọ́tọ̀. Ọ̀fẹ́ yàwó mi. Ìgbà yìí làárọ̀ rẹ̀ tarúgbó ń kọgbà. Ṣé bí wọ́n sọ fún ọ kó o tó fẹ́ yàwó pé kó o yẹ ilẹ̀ wò kó o má bàa tẹ̀jú ilẹ̀ mọ́lẹ̀, ọkọ̀ ò gbọ́. Wọ́n ní o gbàdúrà kó o má bàa gbé egun eléegun. Ọ̀ dáhùn. Ó ti gbàgbé ni. Ojú aláró lọ̀rọ̀ gbéyàwó tí ò tó lè àrò. Àwọn àgbààgbà onímọ̀ gan tí wọ́n so tọkọ-tìyàwó pọ̀, wọn ò mọ̀ gbẹ̀yìn rẹ̀ o.
Ẹ wo màmá, ẹ wá ní mo fẹ́yàwó, ọmọ mẹ́rin ìyàwó mi bí fún mi, ó ti pa méjì. Ìyàwó mi sì rè, wọ́n ti sọ fún mi pé kò lè bímọ mọ́, ṣé kèmi ó wá kákùnrún bí iṣu ni?
Wò ó, ṣé o fẹ́ gbọ́? Àdúrà ló gbà. Àdúrà tán ni ó gbà lákọ̀ọ́kọ́ kó ọmọ bá ṣàṣìrà ọjà tó fi wá ṣàṣìrà ọjà, òun náà ló kira bọ̀ ní ìsìn tó ọmọ gbà. Torí bó o bá gbìyànjú àti fẹ́yàwó mi, ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ, ohun tó rí ń bẹ̀ ó ju eléyìí tó ń rí lọ.
Kò wá sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe ju pé kí n gbàdúrà lọ.
Àdúrà ló gbà o, àdúrà nìkan òun lọ̀rọ̀ rẹ gbà, kò sí ní tó ṣe sí.
Ìtẹ́ wá ń sọ fún mi ni pé àdúrà nìkan ni kí n mọ̀ gbà.
Àdúrà ni àdúrà, àdúrà lọ̀rọ̀ rẹ gbà, àdúrà.
Àdúrà, àdúrà.
Bàbá Ògúnjìmí.
Bóòní.
Wọ́n ní ẹni ó pè mí wá.
Ìwọ. Ta ni mo rán?
Ṣèbí ẹ̀yin lẹ ní kí Làbákẹ́ ó pè mí wá.
Làbákẹ́. Ah, ṣé wọ́n ló wá pè? Ah, ìwọ kọ́ mo rán sí i. Mo ní kí Làbákẹ́ ó bá ń pa àwọn tọ́nà àwọn fẹ́ rẹran. Ó ṣe jẹ́wọ́ ló wá pè, àbí ṣé wọ́n náà fẹ́ rẹran ni?
Ẹran bíi ti bò.
Kí wá ló ṣe ègún lórí torí fìmọ́ kedere kílẹ̀ ó tó mọ́ o.
Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yìí o, ó sọ sí ni lẹ́nu, ó tún wá buyọ̀ sí i.
Iná tí ń jó mi lábẹ́ aṣọ nu tí ò ṣe bomi pa.
Ọ̀rọ̀ yìí ti wá dóríta kò yé mi mọ́, kí mo fẹ́ ṣe báyìí.
Wo Ògúnjìmí, ìmọ̀ràn lèmi ó gbà ọ́, nítorí wọ́n ní ẹni tí ó gbàdúrà kò yún iṣẹ́, kò ní gbàdúrà kó ọmọ kú o. Wọ́n sì ní wòsàn dèní kò lè dàbí onísọ̀ láéláé. Bí a kò máa ṣe ní àlàáfíà bọ̀, kó má jẹ́ àjẹwò ẹ̀yìn tó bá lẹ́jẹ̀ dẹ̀ mọ́, nítorí bó ṣe máa mójútó àwọn ọmọ rẹ kò lè dàbí bí ìyàwó rẹ ṣe mójútó wọn.
Ẹ ọ̀rẹ́ mi, ìmọ̀ràn rẹ dá lóòótọ́, àmọ́ èyí tá à ń ṣe lọ pẹ́pẹ́pẹ́ náà tẹ́lẹ̀, kí ni tá à ń rí mú bọ̀ tá a tún wá ní àmọ́ sí lálà ń fi bọ̀, yóò le o.
Ó dáa Ògúnjìmí, mi ò ní o má rò pé ọdẹ. Ó dáa, bó o bá lọ léni, bó bá dọ̀là kó padà wálé kó a máa wà àwọn ọmọ rẹ, ìyẹn tún kọ́.
Ìmọ̀ràn rẹ dá lóòótọ́ o, àmọ́ ebi nǹkan kan láàmú jẹ, ìgbà wo mo fẹ́ ṣe gbogbo eléyìí dá?
Ògúnjìmí, mo bí fúngbà díẹ̀ náà ni títí táwọn rẹ̀ ó fi lè gbé ìgbésí ayé ara wọn. Ní sùúrù ẹ
Mo ti gbọ́,
pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi.
mo ti gbọ́.
Ikú mọ̀mọ́ yálé wa, àrùn mọ́ ní ọmọ máa ń ṣe yọ̀ dẹ̀dẹ̀. Ìjí a ò jíire, ìsùn a ò sùn re.
Ògún gbé ọ. Ẹ lẹ́ ẹ lẹ́,
Ògúnjìmí.
Ẹ̀bọ̀ yẹ̀kùnkùn dání tán ni a máa rú.
Ògúnjìmí, dákun jẹ́ n rí ọ.
Ikú mọ̀mọ́ yálé wa,
ṣé o sí o?
Mo bèrè ẹ́ lé lánàá.
àrùn mọ́ ní a máa ṣe yọ̀ dẹ̀dẹ̀.
Lánàá
Ẹ̀bẹ̀ lábẹ́ orí,
Bẹ́ẹ̀ ni,
wọn ò jíṣẹ́ o, ṣé o sí o?
kó má bàa sí ni. Mo nínáwó ni mo sì nílò gàlà.
Ìgalà.
Ẹ kú kalẹ̀.
Ẹ ǹlẹ́, ìgalà.
Bẹ́ẹ̀ ni.
Kò wọ́n sí ìgalà lágbègbè yìí mọ́. Bẹ́ẹ̀ ni, bóyá kí n bá yín rí ọ̀rẹ́ mi Ògúntádé kẹ́ ẹ gbéṣẹ́ ń fún.
Ògúntádé bíi ti bò ó. Mo rí Ògúntádé ńlẹ̀ kí n tó níwọ̀ mo fẹ́.
Ṣé ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Ẹ wò ó, ṣé rí i tó bá ti kọjá ìgbé etílé, òun nìkan lèmi lè ṣe lásìkò yìí. Àmọ́ tí ẹ rí ìgbẹ́ iwájú, bóyá a fẹ́ pàgàlà, a fẹ́ pa nǹkan kan, ẹ lọ rí Ògúntádé, ẹ ǹlẹ́ jàre. Àwọn tó bá jẹ́ gbé etílé, bóyá ká pa ọ̀yà, ká pe oró, bó bá jẹ́ yùn ni ẹ bẹ̀rẹ̀, mo lè bá yín ṣe. Àwọn tó bá ti jẹ́ tó níwájú dé lásìkò yìí, ìlé lọ.
Ògúnjìmí, ó dàbí ẹni pé n tí ń sọ yìí ọ. Ọ̀rọ̀ owó là ń sọ yìí.
Ìfẹ́ ṣàgbà mo bù ọ́, ṣé bẹ́ẹ̀ mi lẹ fẹ́ fún lówó?
Bẹ́ẹ̀ ni.
Ìlé lọ ní. Ẹ wo ẹ pò Ògúntádé kó bá yín pàgàlà, tó bá jẹ́ woro ni ẹ pè mí. Ṣé gbọ́?
láyé tá wá,
Ẹ mọ́ bínú o.
Ó dáa.
kórí bá wa ṣe, kẹ́lẹ́ dá pín wá lérè, ká má ṣe tọrọ jẹ, ká má ṣe rìn ṣẹ̀ṣẹ̀ délé olódì tọrọ ẹ̀wù ọ̀gbun láyé yìí.
Ogun ṣe yìí, dákun, kí ni iṣẹ́ rẹ̀ hàn rìn tí mò ń pè ọ̀run yàrá tó ọ̀dà lóhùn?
Ìyá mi, mò ń bọ̀.
Ò ń bọ̀. Jọ o, ṣé ẹ̀tù ló fẹ́ kọ́ bí wọ́n ṣe ń gún ni àbí òyìnbọn ọdẹ ló fẹ́ kọ́ bí wọ́n ṣe ń yìn?
Kí ló burú nù kójókòó tí mi kó mọ̀ fojú sí tí mò ń ṣe?
Obìnrin ọmọ fojú sí ìbọn ọdẹ tó gbé lọ.
Ṣé ẹ̀ṣẹ̀ wà nù kó lo oko ọdẹ ni? Bẹ́ẹ̀ ni, àbí ó mú bọ̀ dání sóyìn kòyìn, àbí bó bá rẹran bó bá kọjú ìbọn sí, ṣé kò ní í dùn ni?
Ó dáa, kò burú o. Ọdẹ ṣe yìí, bọ́ bá mọ̀ pa afẹ́ ìjẹun ilé ìlọ́sàn yìí, bá mi yẹ̀wò kó wá ṣẹ́ẹ̀gùn síta ìjẹun ọ̀sán.
Ó ń bọ̀,
Mo ti gbọ́.
Mò ń bọ̀ ìyá mi.
Ọ̀rọ̀ bèbí ó jọ pa gbogbo wa ni.
kí ló tó jẹ́ pé ẹ bá tí ì fojú.
Bàbá mi, tí n bá yìnbọn yóò dáhùn.
Àìdáhùn ti jẹ́ bó bá ti gbé dání, bó bá fẹ́ yìn.
Oko ìka ò ní balẹ̀ kó má ṣe bà nǹkan jẹ́. Ọ̀rọ̀ yìí dọ̀wọ́ rí kórí má jájìyà o.
Wo mọ́dé bẹ́ẹ̀ o,
Ká má ṣe mọ bó
Ó dà bàbá mi.
mo ti kẹ́bọn yìí lẹ̀.
Ó dà.
láyé tàwa o. Ajagunmalè olúwo ọ̀run ò bá wa ṣe. Oko ìka kó má ṣe bọ́mọ mi. Oko tájú síwájú àmọ́ bá lọ́jọ́ kan. Ìwà ọwọ́
Ọkùnrin ṣe yìí, kí ló ń dánwò? Má yìnbọn, má yìnbọn, má yìnbọn, má yìnbọn, má yìnbọn, má yìnbọn, má yìnbọn.
Ìyá mi kò lè.
Kí ni eléyìí? Ṣé bàbá rẹ tó kọ níbo ni mo fìbọn ṣeré láàrin ìlú ni?
Ìyá mi kò lè.
Kò bá gbé bọ̀ jàre.
Kò lè dá ìyá mi.
Báwo fi lé lọ?
Ìyá mi kò lè dún.
Bá mú bọ̀rọ̀ wọ̀.
Ìyá mi kò lè dún.
Fìbọn lé mi lọ́wọ́.
Kò lè dún ìyá mi.
Sọ̀rọ̀ gbọ́rọ̀ ni.
Kò lè dún.
Fìbọn lé mi lọ́wọ́ jọ.
Lẹ́yìn bọ̀.
Ká má ṣe sunkún ọmọ láyé tá wá.
Yé! Ó tún pẹ́lẹ́ náà.
Ká má ṣe mọ bójú ọmọ o
Ó tún pẹ́lẹ́ náà. Ọmọ.
láyé tá wá o Èdùmàrè. Adẹ́ẹ̀dá dákun gbọ̀rọ̀ wa rò ká má ṣe tẹ́. Orí má jẹ́ ń tẹ̀
Eléèrè ọmọ tún gbé tuntun dé.
dákun jẹ́
Àwọn àbíkú ọmọ tún gbára mi yọ nínú òjò nínú ẹ̀rùn ẹ̀rùn gbọ̀n.
ṣe orí má jẹ́ mi o. Ọ̀pálábá tí òyìnbó fọ́
Kí ló dé tó sọ adúrò ọ̀rọ̀ tó tó bá wọn?
onírèsè òfin gbá
Alára pé bí babaláwo ò bá mọ̀ bí ó ṣe bá a sọ, tó ní ṣègùn kọjálẹ̀ tí ò lè sòótọ́ ọ̀rọ̀ fún mi, ṣé mi wàá mọ̀ pé nǹkan ṣe mí ni?
onísọ̀nù ráwọ̀ òròmọdìyẹ
Ọwọ́ mi báyìí mo fi pa wá lórí. Kò pẹ́ mọ́ rárá náà fòsàn ilé ọmọ kù. Ògúnṣèyí tí mo ti wá rò pé òun àtàbúrò rẹ̀ wọ́n ò bá mi kalẹ̀, wọ́n ó sì mí dídì àgbáre. Ọwọ́ mi mo mọ ipò òun náà. Ṣáyé wàá mọ̀ ṣe mí.
Lóòótọ́, béèyàn bá bomi sẹ́ni tó kúrò, ó ti lọ́wọ́ kan ayé ni. Àmọ́ béèyàn bá tún dákẹ́, táre ó bá dákẹ́. Jẹ́ ká ké gbàjarè fáwọn ọ̀gbàgbà tí ń gbára ayé kí wọ́n gbà wá.
Òótọ́ ló kúkú sọ, àmọ́ bò ni wọ́n ṣe sọ? Ẹnu wo ní fi sọ fáyé wípé mi làjẹ́ tí wọn ọ̀rẹ́ jẹ́ lẹ́nu rẹ̀ tí ń pọmọ rẹ̀ jẹ lẹ́yọ kọ̀ọ̀kan?
Ó dákun, má ronú bá wọn. Àti hùn àti ẹ̀ ọmọ aráyé ọjọ́ kan lọ́wọ́. Bó bá jẹ́ tọwọ́ ni, fẹ́yìn dá mi. Torí bójú bá ń pàkan rẹ̀, gbogbo ọ̀rẹ́ níjọ pa ọ́.
Ó sí ọ̀rẹ́ mi, àní fi ilé ìsan fúnra wa.
Àmì àṣẹ, àmọ́ ọmọ kan ẹ̀ yájọ mójútó ká tọ́ dáadáa.
Èmi náà ti gba kámú o, kọ́nà bá ń sọ yín dúró dìgbà mọ́ mi lọ́wọ́.
Àmì àṣẹ. Ṣé o sì fẹ́ yùn wọn, ṣé kí n fún ọ ní ìsìn?
Kí ní fi yàn sí? Sọ̀rọ̀ yìí ní ti ń bẹ̀ ń lẹ̀.
Ẹ̀ka rẹ̀. Òṣùpá abara mímọ́, oòrùn abara ràkọ̀ràkọ̀, ẹ̀yìn ń dùn mí wọ̀n rọ́wọ́, dífá fún dígí ayé tí sàtọ́kùn fún tọ̀run. Ebúra, ebúra, kí n fojú kègbodò, ẹ̀yìn fọ́ kí n fojú kòrò mọ́dìẹ tó nírogbo. Bá a bá fẹ́ mọ lójú àríran ọ̀yẹ̀là. Ìdákun, ìyá wa, ṣé ẹ lè yẹra díẹ̀ fún wa? Torí ọ̀rọ̀ òkùnkùn ò ṣe sọ́n fìtílà fìtílà bá kú ni.
Kò burú bíi bòǹbò lọ lọ. Ẹ wò ó, bàbá kò lè yẹra fún wa. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Ó náà ló sì mú mi dé ààyè. Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ sọ ń kọ̀kọ̀ yóò padà gbọ́ náà ni. Ẹ sọ lójú ẹ̀.
Kí n sọ, kí n síjú agúdẹ.
Ẹ sọ. Ẹ sì.
Ọ̀dà, ó lè wọlé já ọ̀rẹ́ yín tímọ́tímọ́ yìí.
Ìyàtọ̀ wo ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Àwọn èyí la máa ń pè ní atẹ́yìn.
Àtẹ̀yìn.
Iyùn gangan rẹ̀. A sì dédé rà sígbà. Àwọn lọ́balọ́ba àtàwọn òjòyè ńláńlá ni máa bẹ̀ wá.
Èyí ń ga o. Tọ̀.
Ẹ kú lé ìyá mi.
Ọmọ ní ìyá Àṣàkẹ́.
Ọkọ mi,
Ṣàlàfíà yìí.
Bó o níbi tí mo rán ọ?
Wọ́n ní tá bá tuntun ní mi kàkó wa.
O ṣeun, lọ wá nǹkan jẹ.
Ó dà ìyá mi.
Alára pé.
Bí mo ti ń wí.
Ṣé bí iyùn tó sọ wípé àwọn lọ́balọ́ba àtìjòyè nìkan ló lè lò? Ó ń lọ fi sọ́run alẹ́ ọmọ nìyí.
Àjíbíkẹ́, kò sí iye tá a ná sórí ọmọ tó pọ̀ jù.
Kò sí iye tá a lè fi dá ẹ̀sùn fáwọn ọkọ wa. Àti pé òwò tá a bá ń ṣe tí wọn bá rí lára àwọn òwò ọ̀hún òkú. Bí n bá ní kí n kówó kí n tọ́jú rẹ̀ fún ọmọ mi, ó lè mọ̀mọ́ iye rẹ̀. Àmọ́ bí mo ti fi iyùn sí lọ́rùn, bóun náà bá ṣe ń dàgbà sínú òwò, yóò mọ̀ pé nǹkan ńlá ni mo gbé sí i lọ́rùn.
Orí èèyàn sọ òótọ́ ni, àmọ́ ẹ dákun jò lẹ́wàá ṣe tèmi fún mi.
Àjíbíkẹ́, àwọn èèyàn yìí mọ̀ wọn gàn, mọ̀ mọ̀ èmi lọ́dọ̀.
Wọ́n ṣe bá àwọn ṣe kan fẹ́mi náà.
Ẹ ò dà á mọ̀ sọ́njọ́ mi, àmọ́ kèsè mi.
Elédè òkú ní já súra wa.
Àmì àṣẹ. Bí mo ti ń sọ lọ, oríṣiríṣi rẹ̀ ló wà.
Láyé Olúgbọ́n nílẹ̀ yìí o. Ohun gbogbo ń lọ ní mẹ́lọ́mẹ́lọ́. Láyé Àrẹ̀sà nílẹ̀ yìí o. Fírofíro gbalẹ̀ ayé. Kí wá ló ṣe ègún lórí torí fìmọ́ kedere kílẹ̀ ó tó mọ́ o. Ta ló filẹ̀kẹ̀ sọ́rùn àkàlà o? Ta ló dáfá tó ń bẹ nílẹ̀ yìí táyé fi dúdú? Ọ̀rọ̀ yìí tójú sọ́mọ ènìyàn o. Ojú ọ̀run òwú kókó ìhéré ìhéré. Ọ̀nà ìgbàlè òṣèkù gìrìwọ̀ fáwọn ọ̀gbẹ̀rì. Adé afúnlápàdé ọmọ òróró ẹwà. Ó ń fọgbọ́n nú wówó.
Elédùà, ǹjẹ́ èmi náà sì lówó lọ́jọ́ kan?
Mo ní àmọ́ máa ń ṣe yọ̀ dẹ̀dẹ̀.
Ìyá mi, á lówó lọ́jọ́ kan.
Ìjì a ò ìsùn a ò sùn
Elédùà kú sí ẹ̀yin náà, ẹ̀ kì í ṣọ̀lẹ. Bàbá wa tó sì lọ sóko ẹ̀dẹ̀, Ọlọ́run ó jẹ́ kán rówó mú bọ̀ wálé.
Àṣẹ o.
Èmi lè rò lọ tó tó bá òun.
ẹ̀bẹ̀ lábẹ́ orí kábínú orí má ṣe dẹrù wa nù.
Ọkọ mi, mo kúkú rò nǹkan kan. Ẹ ẹ̀gbọ́n yín àtàbúrò yín kọ́?
Wọ́n ń bẹ lágbàlá.
Ẹ̀fọ́ àti ata tí mo ní ẹsẹ̀ ilé ńkọ́?
Àti ṣe.
Ǹdà, ẹ já lọ parí ìyókù lágbára.
Ajíbíkẹ́, atẹ́yìn ní gbogbo ń tọ́ wọn yìí o. A lè fi iyùn gidi, a lè fi tó gbá o, torí àwọn alọ́kó ló ń kígbe.
Ká gbà pé ẹ fẹ́ bá mi ṣe àdàmọ̀dì iyùn gidi, bó lẹ́sẹ̀ bá ń ṣe?
Ajíbíkẹ́, iyùn ẹsẹ̀ ń tó lè, ìwọ Sáàmù ń tọ́ ọ̀fẹ́ wá, irú ń tọ́ ọ̀fẹ́ gangan yẹn, ìwọ ọmọ wa tẹ̀mí bá ti rí i.
Ẹ jẹ́ ìjúwe fún yín. Ṣé ẹ rí ìlú tí mò ń sọ yìí? Ó gùn díẹ̀, ó rọra.
Ajíbíkẹ́, mo ní kí tó o bá ti lè mú ń tọ́ ọ̀fẹ́ wá báyìí, láàrin kádìjú kàlà, ọtí rí gbà. Kì í kú ṣe pé ní. Ṣùgbọ́n torí wípé ó wọ́n jù kò ṣeé fi sórí igbá ni.
Ká gbà pé mo mú wá nísìn, bí ìgbà wo ni wọ́n gbà padà?
Ajíbíkẹ́, mo ní kí wo Sáàmù ń tọ́ ọ̀fẹ́ gangan wá, tẹ́mi bá ti fojú rí báyìí, tó o sì fi owó tì nídìí láàrin kádìjú kàlà, ọtí rí gbà.
Ó dẹ̀ jẹ́ ìwé lè tẹ̀ nílé, bóyá wéè tí mò ń wá gangan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ajíbíkẹ́, má pọ̀ mi nífun, ìwọ mú ń tọ́ ọ̀fẹ́ wá. Ó dá ó ṣeun o, èmi náà palẹ̀ mọ́ torí òjò ega àti ẹ̀mọ̀ pé yóò wá pọ̀ tó báyìí.
Mo sì ní jẹun olóòjẹ.
Bùkátà wọn ká mi láyà ju kí n jẹun lọ.
Dákun Ajíbíkẹ́, bùkátà náà lè dúró doṣù tó ń bọ̀ ni?
Kódà agídí ló lè fi dúró dọ̀la. Pẹ̀lú omijé lójú àtọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ ni wọ́n fi gbà kójú ìrọ̀lẹ́ ọ̀la.
Kí ni wọ́n ṣe báyìí? Torí àwọn tí a mọ́ ń bá rajà, mo ti ní alẹ́ ní ìsà gbogbo owó wọn pọ̀ tí wọ́n wàá gbà.
Dákun ọ̀rẹ́ mi, ojú òní tí ọ. Ilẹ̀ nìkankan àfiwọ́. Èmi náà lè sùn tí mò ń dá. Tá má ti kó tèmi fún mi, wọ́n náà ní wàá fi san gbèsè tí ń bá jẹ fún un.
Ìran ọmọ nìyí lọ bá wọn tí à ń tajà fún tí wọ́n jẹ́ á lówó. Iye tá a bá rí ṣàjọ lálẹ́ yìí sáàárọ̀ ọ̀la ń jẹ́ ògbọ́.
Oṣù ọ̀rẹ́ mi, ojú òní tí ọ.
Sọ́sà jẹun ní ìsìn.
Ó jẹ́ òlò lẹ́nu mi báyìí.
Àṣàkẹ́.
Aago ńlé o.
Ta ló wà ń bẹ̀ kó wọlé o?
Ìyá wa.
Ọmọ nìyí.
Ìyá wa.
Ọmọ lásọ.
Ìyá wa.
Ọmọ asínjọbí. Ọmọ àfàbọ̀ ọjọ́ bọ́mọ ẹlòmíì. Ṣàlàáfíà ni.
Dáadáa mọ́.
Ìyá mi rẹ̀ ń kọ́.
Ìyá mi wà.
Ṣé ò sì ta wá rí ọ?
Ìyá mi ní ẹ̀yin àti wọ́n jọ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyá mi ní kí n gbówó yìí fún yín.
Ẹ èmi nìkan tán, Alárápé ní kò gbé fún mi. Ó wí bí ó sì ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Alárápé ọ̀rẹ́ mi, ojú ọmọ ní fìgbà kankan tì ọ́ o. Ọkọ mi, kí wàá ní kí n fi ṣe ọ́ lálejò báyìí?
Ìyá wa, ẹ mọ̀ sí ìrànà, ẹ jẹ́ mọ́ tètè rọ.
Ọ wà ilé mi, o ò ní jẹ, o ò ní mu. Jókòó kí n bọ́ ságbàlá kí n bọ́ wá nǹkan tó jù ú tó lọ.
Ó da ìyá wa.
Ọkọ mi, mò ń bọ̀.
Fírofíro gbà lé ayé. Láyé Olúgbọ́n nílẹ̀ yìí o. Ohun gbogbo ń lọ ní mẹ́lọ.
Ọkọ mi, kú ìjókòó.
Ìyá wa,
Láyé Àrẹ̀sà nílẹ̀ yìí.
Ngbà ẹ mú rèé. Fi rẹ̀ ń gbẹ́ díẹ̀ náà káwọn ẹ̀gbọ́n rẹ̀ fi dáná oúnjẹ tán lágbàlá.
ìyá wa, ẹ mu. Ìyá wa, ìyá mi ní ẹmu ò dáa fọmọ kékeré.
Èmi wà fún ọ ní nǹkan tí ń pààyàn àbí bẹ́ẹ̀ kọ́, díẹ̀ ló kàn mú bẹ́ẹ̀.
Mọ́
Ebi káwọn ẹ̀gbọ́n rẹ̀ fi dáná tán ni kó lè bá jẹun tó lọ.
Ó da ìyá wa.
Ta ló filẹ̀kẹ̀ sọ́run àkàlà o?
Ah, ọmọ ọdún.
Ta ló dáfá tó ń
Lẹ́mu tí mo dùn nù mú díẹ̀ sí.
Ẹ má fún mi sí ìyá wa.
bẹ nílẹ̀ táyé fi dúdú?
Ó pọ̀ lé. Káàrọ̀ ọkọ mi, mú sí mú sí mú sí.
Ojú kòkòrò tẹ̀rí yẹn ò gbé ní débì kan. Apàṣọláró ti pawọ́ ara rẹ̀ mọ́ o. Ọ̀rọ̀ bù ṣe o. Fúnra oníkọ́ ló fẹnu rẹ̀ pé ikú. Ọ̀sán ti já ọ̀run dọ̀pá o. Bàtà já o, ọ̀rọ̀ di kalẹ̀. Ìdí àtàgò kẹ́yìn àparò. Ohun ojú wa lójú rí.
Ẹ̀fún ní ìpè ní àbẹ́ẹ̀dì kí n gbowó tí mo yá ọ padà.
Orí mi dákun jọ̀wọ́ o.
Àríjẹmọ́ gbàgbé ọ̀rẹ́ lèmi o.
Má jẹ́ n sì ṣe.
Bẹ́ẹ̀mi bá ní tí wọ́n ní lọ́rẹ́ wá lè fi dùn. Bára bá tù mí tára tù ọ́, ọ̀rẹ́ wọ́n tóbi jù báyìí lọ.
Ojú kòkòrò tẹ̀rí yẹn ò gbé ní débì kan.
Wò ó, mo bù wọn ni o, wọn yá o.
Rárá, mo ní o yá mi ni, n ò ní o bùn mi.
Apàṣọláró ti pawọ́ ara rẹ̀ mọ́ o. Ọ̀rọ̀ bù ṣe o.
Alára pé jẹ́ ẹ san ẹgbẹ̀fà kí mọ́ bàa bẹ́ gidi ní ẹgbẹ̀je, owó rẹ̀ rèé gbà lọ́ọ̀ mi.
Fúnra oníkọ́ ló fẹnu rẹ̀ pé ikú.
Ìní gbà. Ọ̀dà, èmi ni mo ní wọn ọ̀fẹ́.
Ọ̀sán ti já ọ̀run dọ̀pá o.
Èyí ṣe pé ọ̀fẹ́ san owó mi padà. Bọ́ọ̀ bá sì fẹ́, àwọn ọmọ mi ò sáà ní kówó. Fi ra nǹkan fáwọn ọmọ mi bọ́ bá délé.
Bàtà já o, ọ̀rọ̀ di kalẹ̀.
Alára pé ó máa jọ mí lójú o.
Ìdí àtàgò kẹ́yìn àparò.
Ọ̀pọ̀ èèyàn ni ó lówó bó o ti lówó yìí, tí ò ní rántí ẹbí, tí ò tiẹ̀ ní wojú ara, tí ò tiẹ̀ ní rántí àwọn ọ̀rẹ́ rẹ̀ tí ń tẹ̀lé káàkiri.
Ohun ojú wa lójú rí. Orí mi dákun jọ̀wọ́ o.
Ó ṣe yìí fún mi, ojú ò ní tì ọ́ o, iná ò ní tó wò rẹ o.
Má jẹ́ n sì ṣe.
Àmì àṣẹ Ajíbíkẹ́ àlejò lówó.
Apàṣọláró ti pawọ́ ara rẹ̀ mọ́ o.
Ó yà sọ́dọ̀ mi lónìí ni, ó lè yà sọ́dọ̀ ẹlòmíì bọ́dọ̀ la.
Ọ̀rọ̀ bù ṣe o.
Àmọ́ àríṣe láríkà, àríkà ni bàbá rẹ̀ gùn.
Fúnra oníkọ́ ló fẹnu rẹ̀ pé ikú.
Ń ta bá ṣe lójú ayé wa ni wọ́n ń ròyìn tá a bá lọ tán.
Ọ̀sán ti já ọ̀run dọ̀pá o.
Ó ṣé ọ̀rẹ́ mi, mo mọ̀ ọ́ lóore o, á kóra wa jẹ pẹ́pẹ́pẹ́.
Bàtà já o, ọ̀rọ̀ di kalẹ̀.
Ìgbà ọmọdé ó di mélòó báwọn? 40.
Ìdí àtàgò kẹ́yìn àparò.
Ìlẹ̀kẹ̀ rẹ̀ di mélòó?
Ohun ojú wa lójú rí.
Ẹlẹ́rẹ̀gbẹ̀. Ọ̀rẹ́ mi jókòó kó já wá nǹkan jẹ.
Orí mi dákun jọ̀wọ́ o. Má jẹ́ n ṣe.
Ìwọ ló yọ iyùn ọrùn ọmọ nìyí.
Ojú kòkòrò tẹ̀rí yẹn ò gbé ní débì kan.
Ìwọ ló pa lọ́mọ. Bẹ́ẹ̀ mo dáhùn bàbá. Ayé mi o. Mo dáhùn ayé mi o.
Apàṣọláró ti pawọ́ ara rẹ̀ mọ́ o.
Bàbá mo rí iná.
Ọ̀rọ̀ kù ṣe o. Fúnra oníkọ́ ló fẹnu rẹ̀ pé ikú.
Èmi ló tún dúró sí. Sọ ọ̀fẹ́ fi méjì kún tí ń ṣe ọ́. Ìkà.
Dákun Alárápé, mo fẹ́ kó foríjì wá, ìyàwó mi kọ́ ló pa ọ́ lọ́mọ.
Ọ̀sán ti já ọ̀run dọ̀pá o.
Dákun.
Bàtà já o, ọ̀rọ̀ di kalẹ̀.
Dákun torí Ọlọ́run, èmi kọ́ mo pa ọlọ́mọ, iyùn nìkan ni mo gbà lọ́rùn ọmọ nìyí.
Àtàgò kẹ́yìn àparò.
Àjíbíkẹ́, dákun, kí ni mo ṣe fún ọ? Kí ni mo ṣe fún ọ tó jẹ́ pé mi ọmọ mi ló jẹ́ ológun láti gbà?
Ẹ wá gbà mí, èmi kọ́ mo pọmọ nìyí, ilé pọmọ rẹ̀.
Bójú owó ló fẹ́,
N kò sáwọn ọwọ́ rí o. Bó já sọ ni, n ò rò pé mo wáwọ́ máa sọ rí mọ́. Kí ló wá dé? Bí n bá tiẹ̀ sí ọ, ibi wà ṣẹ̀ṣẹ̀ mi fún mi. Ẹ̀mí ọmọ kan ṣoṣo, ọmọ kan ṣoṣo ọ̀gá, ó sì gbà lọ́wọ́ mi. Lóòótọ́, èmi rẹ ò mọra láàárọ̀ ọjọ́ mi o. Bó tilẹ̀ jẹ́ pọ̀sán la pàdé. Àjíríkẹ́, ilé ọkọ mẹ́rin ni mo ti tọ́wò. Kì í ṣe tàìmọ̀ wá wò, kì í ṣe pé wọn ò lẹ́wà o. Àbíkú ló sọ lóògùn médèké o.
Ẹ jẹ́ kí ní ẹ jẹ́ ẹ jẹ́ kí ní jàre.
Ọkọ mi dẹ́kun.
Wọ́n ní wọ́n ṣe mọ́. Àní yóò ṣe mọ́. Wọ́n ò ṣe mọ́.
Ọkọ mi dákun ṣàánú.
Ẹni bá bẹ̀ mí, ẹni bá bẹ̀ mí, kì í san fẹ́ san, kì í wọ̀ fẹ́ wọ̀. Ọmọdé ìfijọ́ wọ̀ dáná kò lè sọ ní ṣe gbádùn. Àní wọ́n ṣe mọ́. Kẹ́rù rẹ̀ kọ́ mọ́ lọ.
Onísùúrù.
Ń ta padà nù.
Àní onísùúrù.
Ń ta padà nù.
Ṣọ́ọ̀tù ti lùgbò ni. Ṣọ́ọ̀tù eléṣe ni. Àní onísùúrù jẹ́ àyànjú ọ̀rọ̀ tó wà lẹ̀ ṣó ti gbọ́.
Ọ̀rọ̀ wo lẹ̀ ń yanjú?
Jẹ́ àyànjú ẹ̀ fún mi.
Ọ̀rọ̀ wo ní bẹ́lẹ̀ tẹ̀ ń yanjú? Mo ní wọn ò ṣe mọ́ dandan ni.
Kí ló ṣe fẹ́ tó le tó léyìí? Kí ló le tó yìí?
Kí ni ìwọ náà ṣe?
Kí ni ìwọ náà ṣe tó le tó léyìí? Kí ló ṣe fẹ́ tó le tó yìí?
Ìṣe kankan, bá bẹ ọkọ mi dákun.
Ó dà ẹ ọmọ tó ṣẹlẹ̀ yẹn tó ṣe fún ọ gangan sọ fún mi. Èmi ó mọ̀ bí ṣe bá àní bá wí.
A ní ẹ fi mí lẹ̀. Ọ̀rọ̀ wo ní bẹ́lẹ̀ tẹ̀ yanjú?
Ẹ bá ní sùúrù jẹ́ àyànjú ọ̀rọ̀ yìí.
Ń ta padà nù.
Mọ́mọ́ tá jẹ́ àyànjú ọ̀rọ̀ yìí.
Ń ta padà nù. Ẹ kí lọ.
Àní ó jẹ́ àyànjú ọ̀rọ̀
Kẹ́rù ẹ kọ́ mọ́ lọ.
yìí. Mo sọ bá a mọ́. Ìjẹ́ àyànjú ọ̀rọ̀ yìí kí ló ṣe fún ọ gan?
Ẹ má bí mi, ẹ má bí mi béèrè.
Fi
Wọ́n fi èpèlé o.
foríjì.
Ẹ dáríjì wọ́n torí Ọlọ́run, torí Ọlọ́run.
Ó dá foríjì. Ó dá foríjì. Àlàní àbúrò mi, dákun, kí ni nǹkan tíyàwó rẹ ṣe fún ọ ní pàtó gan-an tó fi ní dandan lá kó kẹ́rù kó bóde?
Ṣe mọ́tàn yìí n ò lára àṣedànù mọ́. Bẹ́ẹ̀ ni Àlàó àbúrò mi, ìkúnlẹ̀ kẹta ní bẹ́nu ìyàwó rẹ̀ o. Ṣe rí ọmọ tèmi àtàjíbìkẹ́ bí ta ní orí rẹ̀ ò fáriwo tá a gbé lẹ́yìn ó dí, ọmọ òun ti kú o. Bẹ́ẹ̀ ni, ṣé wá láti ìgbà tọmọ òun ti kú, àgùnsanra nìyàwó mi ń gùn, kò yé kò pa ọkọ wà ń bẹ sá.
Tí mo bá lọ́rọ̀ rẹ ò yé mi, mò ń parọ́ ni o. Gbogbo ohun tó sọ pátápátá ló yé mi. Àmọ́ síbẹ̀síbẹ̀, òun kọ́ lelédùn àti sọmọ, ó ní sùúrù ni.
Ẹ̀yin sọmọdé mọ́, mo ti dàgbà. Ìgbà mélòó lè wó fi gbé orí nísìn káwọn èèyàn wá tó bú mi, ẹ jẹ́ n búra mi. N ò fàájìbìkẹ́ mọ́.
Ẹ dákun, ẹ gbà padà. Elédùà sì lè sọ ọmọ fún un.
Ṣé torí rẹ̀ ló ṣe akọ mi? Ṣé torí rẹ̀ ló ṣe kọ́ mi? Ṣé mi lè lédùn àti sọmọ ni? Ṣé mi ni?
Ẹ gbà bọ̀dẹ̀ fún mi. Ṣé pé Ajíbìkẹ́ ń bẹ́ ń tòsí? Ẹ kàn fẹ́ mọ̀dí tí mo fi lé kó lé ni. Ẹ sì ti mọ̀ àbí? Ẹ máa mú nǹkan yín lọ. Ẹ̀yin gbà bọ̀dẹ̀ fún mi. Ẹ máa mú nǹkan yín lọ. Yá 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 yá.
Alani! Alani! Alani!
Àbẹ́ ẹ̀ máa rí nǹkan.
Ẹ má bá ń bẹ báyìí, àwọn ọ̀daràn lẹ́dàá Ayé mi bàjẹ́.
Ní sùúrù, á tún bá a sọ̀rọ̀ náà ni. A ní o ṣe sùúrù, ṣe sùúrù.
Ayé mi bàjẹ́, mo nígbà ní sí ẹlẹ́dàá mi.
Ṣe sùúrù, á tún bá a sọ̀rọ̀ náà ni. Ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù. Ṣe sùúrù.
Ìyá bàjẹ́.
Sórí ó tó gẹ́ alùpàtà kan kì í dárin. Ibo mo ti ní àwọn tiẹ̀, gbogbo ọmọ kan tí mo bí òun ló ti pa jẹ́.
Dákun ọkọ mi, kì í ṣẹjọ́ mi, ń pọ́nmọ́ jẹ́.
Kò sì ní dáa fún ọ, ọ sì rẹ̀ sùn lálẹ́. Jọ jẹ́ bí ọ́nìbòdè kan mélòó ni mo bí tó mọ̀ fàsìkò mi ṣòfò?
Ọkọ mi dákun, ṣàánú mi, ìbímọ mi dákun, mo sì báyìí fún mi dákun.
Kò tó pẹ́ kó tó kó gbogbo ẹrù òfò, gbogbo ẹrù àbíkú tó kó sí àárín ipa ọjẹ ni.
Mo dáhùn.
Tí bá wọlé, tí bá jáde, tí bá bá ọ.
Ọkọ mi, ọkọ mi, wo mo ìbá ọkọ mi, ayé mi, mo dáhùn, mo yọ̀ mọ́, mo ní Kẹ́mi mi ká mo ti lọ.
A ò ní balẹ̀ kó má ṣe bà nǹkan jẹ́.
Ọ̀rọ̀ yìí dọ̀wọ́ rí.
Èmi ni àbí ìwọ kọ́ o, gbẹ̀ndùgbẹ̀ndù aya. Èmi ni àbí ìwọ kọ́ o, gbẹ̀ndùgbẹ̀ndù aya.
Ayé tàwa o.
Mo fẹ́ lówó lánàá, mo sá, mo fẹ́ lówó lẹ́nìí, mo tún fẹ́ họ. Ìjẹ́ tupẹ̀tupẹ̀, ìjẹ́ pàtìpàtì, ìjẹ́ pàtìpàtì.
Bí yóò ṣe dánmọ́ nù, wá wò pé ojú oyún ẹ̀sìn kò joyún ẹ̀sìn kémi náà sá lọ mọ́ láyé. Torí ìta kọ́lé fún tó talé kì í ṣàrùgùn. Ẹni tá a kó gbogbo dúkìá ẹ̀ fún tó ta kì í sàpà. Ẹ̀ta bí tí ó bímọ gangan òun lárúgbó làpà. Mo bá gbalẹ̀ aláwo lọ. Bọ́láhùn sì jẹ́ òye mi pé àwọn fàdán sunkún rọ̀ fọmọ mi ni. Bá wò pé èyí tí wọ́n fi fi okùn so idẹ sọ́run ọmọ mi tí ó mọ̀ gbé kí táwọn èèyàn mọ̀ béèrè pé kí leléyìí, èmi leléyìí, kí leléyìí, èmi leléyìí. Bá ní ìfẹ́ wà kún fọmọ mi. Ṣebí torí ọmọ ẹni sáà la ṣe ń ṣiṣẹ́. Ọmọ nìyí, ọmọ ní dé, ọmọ lọ́lá ẹni. Mo bá sin iyùn papọ̀ mọ́ èdè ọ̀hún sọ́run ọmọ mi, ọmọ nìyí. Iyùn l'Ajíbíkẹ́ jí o. Ẹ̀mí ọmọ mi l'Ajíbíkẹ́ gbé o.
Kòkò
Èmi mo bàbá mi! Ọ̀lẹ́ ni mi! Wọ́n kú o! Wọ́n pààyàn! Wọ́n ti pààyàn! Èmi ni o! Wọ́n ti kọ́kọ́ wọ́n pààyàn o! Ọ̀lẹ́ bá tẹ̀mí jẹ́ o! Wọ́n gbọ́dọ̀ fẹ́ pàdé ẹ̀gbẹ́ mi o! Èmi ni mo bàbá mi yìí lọ́sàn! Èmi ni o! Oníjẹ́ mọ́! Oníjẹ́ mọ́ lẹ́nu! Ẹ̀gbẹ́ mi! Yẹ́n wọ́n kú o! Wọ́n lọ́wọ́! Wọ́n pààyàn! Ọ̀gá mi mo bàbá mi yẹ ẹ̀gbẹ́ mi o! Wọ́n kú o ẹ̀gbẹ́ mi! Ẹ̀gbẹ́ mi o!
Kíni bẹ́ẹ̀ bá ní tẹ́ fẹ́ kún sí, ẹ jẹ́ sun kó kún igbá tààrà torí ẹkún sì pọ̀ tẹ́ sùn lẹ́yìn. Gbẹ́nu sọ́hùn. Àṣewò obìnrin rádaràda yìí ló jẹ́ kí wọ́n pe ifá mi lékè. Ifá o, Ọ̀rúnmìlà o, ṣọ̀pọ̀nná akọmọ́ ńlá láì lábẹ́. Níbo lẹ wà? Kẹ́ wá bá gbé orí ọ̀dàlẹ̀ obìnrin.
Ẹ wo bàbá, ẹ dákun, ẹ ní wáyé asán. Wo gbogbo ọmọ tọmọbìnrin bí fún mi náà ti sílẹ̀ wọ. Ẹyọ kan tó tún kú ẹ mọ̀jọ́ rọrùn ọ̀sán gangan. Ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ dákun.
Wo dàdàngán ní ọkọ tí n bá sọ fún ọ wípé n ti ń bẹ lẹ́yìn ẹ̀fà ó jèjì lọ, irọ́ mọ ipa. Kódà ó ju ẹgbẹẹgbẹ̀rún lọ, torí jọ tí ọmọbìnrin wá síbí ó ṣe lọ tán pẹ̀lú kùbákùgbé ọ̀rọ̀ tó sọ sí mi. Mo bínú lọ sọ́dọ̀ àwọn eléré ọmọ, mo ní èé ṣe tí wọ́n fi jẹ́ kí ẹni tá a mú wọ gbódù òkú sí gbódù. Balẹ̀balẹ̀ ní kirikiji gbàgbó, bókun bá kun àwọn kọ̀ǹkọ̀sọ̀ wọn agbálẹ̀. Ẹ̀yin eléré ọmọ o, bẹ́ẹ̀ bá ń bẹ nígbèrè òkun kẹrọ wá, bẹ́ẹ̀ bá ń bẹ nígbèrè ọ̀sà ẹ̀rọ wá, bẹ́ẹ̀ bá ń bẹ lágbede méjì òun ayé, ẹ jẹ́ awo nípè awo, nítorí awo kì í pa wá ìjẹ́. Bí mo bá pè yín dandan ni kẹ́ ẹ jẹ́ mi. Àjà kì í mì kó lórìṣà ó má jẹ́, ẹ jẹ́ mi nípe tèmi. Ẹ̀yin eléré ọmọ o, ẹ kọjú sí mi, ojú lọ̀rọ̀ wà.
Àwòyẹ̀fà, kí ló dé? Ariwo rẹ̀ ò jẹ́ kí àwa eléré ọmọ gbádùn. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gan-an?
Kí ni ó ṣẹlẹ̀? Ẹ lè sinmi, kódà ẹ lè gbádùn. Ẹ̀yin ọ̀dàlẹ̀ wọ̀nyí, ṣé bí èmi ṣe sojú pínhùn rè àbí àdéhùn tẹ́ ṣe fún mi rè? Ẹlẹ́ẹ̀fẹ́ ewúrẹ́ gúdúgbẹ́, mo fún yín léwúrẹ́ gúdúgbẹ́. Ẹlẹ́ẹ̀fẹ́ gbò màmá, mo fún yín lágbò màmá. Ẹ wá mú ọmọ ọ̀hún, ẹ.
Ẹ wá pátó òun ti dẹ lọ́rùn.
Èèwọ̀.
Èèwọ̀ rádaràda yín wò. Kì í ṣe dé ọ̀hún rèé. Ìgbà tó ọ̀nà wọn ń kọ́. Gbà lọ́wọ́ mi.
Yèyé, kò ń ṣe idẹ tí a fún Awóyẹfà lélẹ̀. Wọ́n ti pààrọ̀ idẹ yìí mọ́ lọ́wọ́.
Wọ́n pààrọ̀ kí ni? Ìwà aláhán lọ yìí. Kí ni wọ́n pààrọ̀ mọ́ ọ lọ́wọ́? Babaláwo tèmi kì í ṣeré ìdó. Ìdẹ rádaràda tẹ fún mi.
Ó dáa, oko ìkà. Yèyé o. Mo fi ò kọjá lọ sílé ẹni tó pààrọ̀ idẹ yìí kí o sọ ilé wọn di ilé ẹkún. Bí wọ́n ṣe ń rùkú wọlé ni kí wọ́n máa rùkú bóde, àtọmọdé àtàgbà wọn ni kí wọ́n rọ́wọ́ jà rẹ.
Mo dáràn, mo dáràn, mo dáràn.
Ẹ wò ó, oko ìkà ọ̀hún ní í ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Gbogbo ibi tí idẹ yìí bá sọlẹ̀ sí ni wọ́n ti máa pariwo ẹkún lójoojúmọ́. Òjò tó ń rọ̀ tí ó ìdání o, Elédùà ló mọ iye ẹni tí ó pa. Bí idẹ yìí bá ń bẹ nínú ilé yín, gbogbo àwọn ọmọ yín ni wọ́n ó kú tán. Kẹ́yìn méjèèjì ò tó wá tẹ̀lé wọn.
Mo kú o.
Mo dáràn.
Mo dáràn, ẹ gbà mí.
Kódà bẹ́ẹ̀ ìjọba tún lọ tán, ará àdúgbò gan tó fara kásá. Ó tó wá bọ́ sáàrin ìlú.
Mo dáràn, mo dáràn, mo dáràn. Àṣàṣìyà ọjà mo rà, mo dáràn. Iye olè. Ẹ̀gbọ́n, níbo lẹ fi dẹ́ sí? Mo ní mo lọ fi dẹ́ sí.
Iyùn ni mo ta iṣẹ́ bẹ́ẹ̀ nù lé.
Ẹ wo bàbá, ó ní dẹ́ńbẹ́ ńlẹ̀. Ẹ wo, ẹ ṣàánú mi. Ẹ bá ń bá àwọn eléré ọmọ. Ẹni kan dákun kan dáwọ́ bí dúró, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ẹ wò ó, ẹ̀yin lẹ́fọ̀ọ́ ara yín tún ara yín ṣe. Ìdẹ ọ̀hún lẹ́lọ́ọ́ mú wá tá a fi bá yín bẹ̀bẹ̀ pẹ̀lẹ́kùtù. Ìyọ̀n belédùn àbájẹ́ ọgbọ́ o.
Wọ́n gbọ́ nígbà tó pa ń lọ́mọ tán. Elédùà jọ gbọ́, wọn ò lè gbọ́.
Lọ́kọ̀ọ́rẹ́ mi mọ̀fẹ́ náà ní sọ̀rọ̀ sí.
Ọmọ ọmọ mi padà wá ni.
Kò sí bàjẹ́ ṣe.
Ẹ wò ó, ká tó kí ni ká tó yin ni, ó dàbọ̀ ọjà. Ẹ jẹ́ tètè rè múdẹ ọ̀hún wá bọ́ bá sì ń bẹ lọ́wọ́ yín.
Gbọ́.
Káyé yín ó tó polú.
Ọ̀nà ọmúdẹ wá. Olè olè lọ́múdẹ wá.
Ọ̀rí nǹkan, ayé olè, ọkọ̀ jàgùdà, wo bí wọ́n ṣe rí. Ó rí gbọ̀nà bí abo òjòlá, olè.
Àjọkẹ́, Àjọkẹ́.
Igi tán, iná kú, ọ̀pálábá tí òyìnbó fọ́, onírèsè òfin gbá mọ́, onítọ̀nù ráyọ̀.
Mo dárò, mo kú o.
Òmòdìyẹ fìyà rẹ̀ sílẹ̀ o.
Mo pàṣẹ sí ọmọ mẹ́rin. Ẹyọ kan tó máa kú rẹ̀.
Ìbànújẹ́ ńlá ní fárí ọmọ kí mọ̀jẹ̀sín tójú òbí rẹ̀ rọrùn.
Mo padà sẹ́sí, mo sọ̀rọ̀ ibú o. Àjọkẹ́, nǹkan ti ṣe mí o. Ẹ gbà mí o. Ẹ gbà mí o. Ẹ gbà mí o.
Adániwáyé ọ̀rọ̀ yìí dọwọ́.
Mo padà dárò o. Mo padà o. Mo dárò o.
Elédùà bá wa dá wa burú dúró.
Ọlọ́run má jẹ́ ká burú láyé.
Ká má ṣe rògùn ọ̀fọ̀ láwùjọ wa.
Àjọkẹ́, Àjọkẹ́, Àjọkẹ́ ti padà. Àjọkẹ́ náà ti kú. Àjọkẹ́ náà padà bọ̀ mú. Ó padà ní ọ.
Alámọ̀ tó mọ rí ọmọ ènìyàn bá wa fòpin sábúrú. Ajagun má lè gbà wá o.
Èèyàn bá ní ọkọ méjì, ó máa fi kan ṣe rẹ̀.
Má jà ṣòfò ọmọ. Ká má ṣe sunkún ọmọ láyé tàwa. Ká má ṣe mọ bójú ọmọ o. Láyé tàwa o Èdùmàrè.
Ẹ jẹ́ máa tẹ̀lé wọn náà. Ẹ jẹ́ máa tẹ̀lé wọn náà.
Adẹ́ẹ̀dá dákun gbọ̀rọ̀ wa rò. Láyé tàwa orí bá wa ṣe. Kẹ́lẹ́dá pín wa lérè. Ká má ṣe tọrọ jẹ. Ká má ṣe rìn ṣẹ̀ṣẹ̀ délé olódì tọrọ ẹ̀wù. Ọ̀gbun láyé yìí, oko ìkà.
Tàwa orí bá.